Ẹ̀sìn èyí wò sínú ẹ̀sìn. Anabi ti parí jihad.
Sallallahu alaihi
Àmọ́ ká ní kí mùsùlùmí, àwọn ọmọ ilé kí wọ́n máa lọ lè kọ́ ìbọn, kí ní òun ti khalafa al-kitab wa sunna.
Hayyakumullah.
Kódà bí yẹn mú àyà Kùránì wá ń bẹ̀, tó sì mú àdìsí wá ń bẹ̀, àtàyà Kùránì àtàdìsí wọn kò yé. Ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Ọ̀dàsáǹdì tọ́lọ̀ ń wí, ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Rubba qari al-Qur'an min ghairi fahm.
Mélòó mélòó ọ̀pọ̀ tí ń ka Kùránì tó sì gbọ́yé.
Kò gbọ́, èèyàn lè máa ka Kùránì kó máa gbọ́ yé. O ti bá èèyàn sì lè máa kàdís kó máa understand di tá ànábì ń wí.
Hayyakumullah.
Tí bá ànábì ọ̀hún náà ní ń sọ fún wa ńjọ́ tí wọ́n darí ogun kan.
Sallallahu alaihi wasallam.
Ànábì ní raja'na min al-jihad al-asghar. Ogun tá a darí yìí o, ogun kékeré ni. Wa amamana al-jihad al-akbar. Èyí tó kù tá a fèsì báyìí ni ogun ńlá.
Na'am.
Ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Àwọn sàábé lógun wo ni ogun ńlá? Ànábì ní jihadu nafsi, yàní mujahadatu nafsi.
Sallallahu.
Oníkálukú ó máa ja ẹ̀mí ẹ̀ lógun lóku o. Àti wíìnì fún Islam.
Allahu akbar.
Àti gba kọ́ọ̀pù fún Islam. Islam ti ní, ó ti fẹsẹ̀ rinlẹ̀.
Borí.
Islam ti borí, Islam ti jẹjà. Àti one first class ní tá a fẹ́ kọ́lọ́hún ó ṣe, ó ti ṣe. Nasiru ti bá Islam.
Alhamdulillah.
Fatiwu sì ti dé fún wa.
Masha Allah.
Ah, ìzájá nasirullahi wal fatih wàráyìtà nasa yadkhuluna fi dinillahi afwaja. Kí ló tún kù? Ọlọ́run ti parí gbogbo sẹ́ ntan jihadi tá nàbì ní a máa ṣe ní kó ń kálukú ṣe jihadi fẹ́mi ara rẹ̀. Wọ́n tó Ọlọ́run fẹ́ jagun fún Islam, ìjẹ́ Islam yẹn ti dúró lára tiẹ̀ náà bó ti yẹ kó dúró?
Allahu akbar.
Sáà ti rápẹrẹ ìwà Islam yẹn lára rẹ̀.
Hayyakumullah.
Ẹni tí ò níwà Islam lọ́wọ́ lóun gbé jihadi Islam, òun fẹ́ fà àwọn kan mọ̀nà. Ẹni tí ó bá sì mọ̀nà ò lè mọ̀nà, fákìdù shay'in la yu'tihi. Ẹni tí ó bá ní nǹkan ò lè fún yàn.
Ẹni tó ní káwọn ọmọlẹ́kẹ́ ọmọ lè kọ̀ bọ̀ yìí, tó bá rádìí sànábì mú wá fi báàkì ńkọ́?
Ẹ àdìsí tó bá mú wá yẹn, àdìsí yẹn ò yé. Àyà tó bá sì mú wá, àyà wọn ò yé. Àdìsí ò lè yẹn káyọ̀ òye yẹn. Ibi tí Nàìjíríà dé lónìí, kí wọn wá pín gbà náà ìbọn ni ká tó máa lè kọ́. Ẹni tí ó sì kọ́ ban, ó gbọ́dọ̀ jásí pé ń tọ̀ ń fẹ́ ṣiṣẹ́ fún ìjọba. Ìjọba ló ní access sí ìbọn láti kọ́ àwọn èèyàn.
Masha Allah.
Ẹ gbọ́.
Hayyakumullah.
Láti kọ́ àwọn èèyàn, àwọn forces wọ́n sì kọ́ àwọn tí wọ́n fẹ́ fi darí, wọ́n fẹ́ fi kojú ogun. Sáwọn ọmọ akéwú tí ń lọ lé kéwú, ṣèjọba ni wọ́n fẹ́ lo kéwú ní fún ni àbọ́lọ́hún?
Masha Allah.
Tọ́ba yẹ pé léèwé ni alẹ́ wípé tọ̀ nígbà tí ọ̀rọ̀ wá dìbò ṣe àyè o, ẹ máa kọ́ ọgbọ́n ọmọ léèwé níbọn tọ́ra kún wọn lógun. Àmọ́ ọmọ ilé kéwú ò nídìí kọ́kọ́ ìmọ̀, ìmọ̀ lòun ọkọ̀, ìmọ̀ lókù tí èèyàn ó fi jagun jihad nísìn.
Masha Allah.
Àtiwà. Ẹ gbọ́, jihad al-ilm wal akhlaq. So ìwà yìí lálùkùránì sì pè wá sí gbogbo ìgbà ní Kùránì máa ń sọ̀rọ̀ nípa ìwà. Kùránì yìí sọ̀rọ̀ nípa bá a ti gbé pẹ̀lú Yehudi, ó sọ nípa bá a ti gbé pẹ̀lú Nazara, ó sọ nípa bá a ti gbé pẹ̀lú àwọn ọ̀ṣẹbọ.
Masha Allah.
Àwọn àyà tó wá lórí ọ̀rọ̀ wípé ká mú àwọn kan lọ́tàá, pé àwọn mùṣírikí o, àwọn ẹlẹ́bọ o, ọ̀tá yín ni wọ́n, wọ́n yìí sọ̀rọ̀ ẹ yín. Ẹ gbọ́.
Akramakumullah.
Kùránì tó sọ bẹ́ẹ̀ pẹ̀lú àwọn àyà tìyẹn tó sì wà nú Alukur'an. Alukur'an náà ló padà sọ pé la yanhakumullahu anil ladhina lam yuqatilukum.
Fi dín.
Ìgbà tó kọ́kọ́ sọ̀rọ̀ àkọ́kọ́, uzina lilladhina yuqataluna bi annahum zulimu. Kéèyàn ó tó di wípé mùsùlùmí ọkọ̀ jáde pé òun fẹ́ jà, ó gbọ́dọ̀ já sí pé àwọn ọ̀tá Ìsìláàmù ló kọ́kọ́ dìde ìjà sí mùsùlùmí Lákọ̀ọ́kọ́.
Lákọ̀ọ́kọ́. Hayyakumullah.
Tòǹgbà tá àwa lọ́ta kan ní Nàìjíríà yìí tí ó bá wa jà, sáwọn Kìrìsìtẹ́nì láàyè bámọ́ ni àbáwọn oníṣẹ̀ṣe? Ọ̀gbọ́.
Hayyakumullah.
Wàlẹ́ alùkùwà ìjọba, òfin ti wà, á ní kọ̀ọ̀nùn constitution Nàìjíríà. A ní kìí sòfin sẹ̀ríà Ìsìlámù là ń lò ń yà yín. Bí sẹ̀ríà àti ẹ bá tiẹ̀ sọ wípé kọ́ lọ lè kọ́ mọ́, a ní kọ́ níbí yìí, a lọ bí wọ́n ti ń lò òfin Ìsìlámù láti lọ kọ́ mọ́ mbẹ́. Ọtí láyé ànábì, ọfà ni wọ́n lànàbì a ṣe wá yí ọfà sí ìbọn lónìí kó di ìbọn. Iná làbí sọ pé bẹ́ẹ̀ yẹn bá ti lè yí ọfà tí ànábì ní kí wọ́n lọ lè kọ́ pé ẹ kọ́ àwọn ọmọ yín, tó bá ti wá yí sí ìbọn lónìí wípé ọfà àwọn ọ̀ràn mọ́ lónìí, ìbọn lọ́ràn ẹ̀wọ̀n. Iná làbí sọ wípé àwọn nǹkan mìíràn bẹ nínú àwọn àdíìsì náà tẹ́ mọ yí padà ń tá a fi lè yí ọfà padà síbọn. Ó yẹ ká yí àwọn nǹkan míì náà padà ń bẹ̀ séyìí tí ń ṣẹlẹ̀ lóde òní bọ́ básìkò yìí mu.
Akramakumullah.
Tó ti gẹ́ẹ̀tì bẹ́yẹn.
Àgbọ́yé sà.
Náà èèyàn wá lè máa pé àwọn ọmọlé kéwú ọmọ lọ lè kọ́ ìbọn, à ń kọ́ àwọn ọmọlé kéwú terrorist nù ni. À ń sọ fún wọn pé ẹ bá ti kéwú tán o, torí kò sẹ́ni tí ó ní agbára lọ́wọ́, àbí tí ó ní weapon lọ́wọ́, àbí tí ó lágbára kan lọ́wọ́. Kọ́dà bí èèyàn bá ṣẹ̀, yọ máa lọ lè tọ́ yàn kó ń tọ̀ òun lè bá àtàkì rẹ̀ kọ́ wá yìnbọn máa, torí kó ti máa ìbá yìn. Gbogbo bí a bá ti gbọ́rú èyí hùn, kò ti bá wọn. Àwọn tí wọ́n bá sọ yìí hùn, wọn ò gbọ́n tá nábì ń wúyé ni o.
Sallallahu alaihi wasallam.
Ànábì kó tún wá ní a máa lè kọ́ bọn.
Sallallahu alaihi wasallam.
Kò síbi tá ànábì ti sọ̀rọ̀ ìbọn, ọ̀rọ̀ ọ̀fà lànábì sọ.
Àtodò wíwẹ̀.
Ẹ̀sìn gbogbo.
Ẹ̀sìn gbogbo wàlẹ́ alkuwa hadisi ni Sayyidina Umaru ni òun ló sọ ọ̀rọ̀ náà, kìí sànàbì gan ló sọ.
Asaru tún ni.
Azar ni Umaru ló sọ pé alimu awladakum asibaha warrimaya warukubal khayl, ẹ kọ́ àwọn ọmọ yín ní arrimaya, bí wọ́n ti ta ọfà, wàsíbà, bí wọ́n ti wẹ̀, warukubal khayl, ká sì kọ́ wọn bí wọ́n ti gẹ̀sìn. Àwọn nǹkan yìí, àwọn nǹkan ogun iná ni nígbà náà tí àwọn kèfèrí àtàkì Islam, tí wọ́n sì ń àtàkì wọn, kì í jẹ́ pé ahọ́n náà fi àtàkì wọn, wọ́n àtàkì wọn pẹ̀lú nǹkan àjà. Torí wọ́n pé mùsùlùmí ò ní nǹkan àjà ń jọ́nà lọ́lọ́run fi padà sọ wípé, ló fi wá sọ wípé àyà pín pé min quwwati a'iddu lahum mastata'tum min quwwatin wa min ribatil khayl turhibuna bi aduwwallah aduwwakum wa aduwwallah. Ó ti a'iddu lahum mastata'tum min quwwa, agbára tẹ́yìn náà bá ní, ẹ̀yin náà pìpì rẹ̀ kalẹ̀, ẹsẹ̀ ìdáàd kalẹ̀ fún wọn. Wa min ribatil khayl, ẹsẹ̀ ti ẹ̀dìgàrí ẹ̀sìn kẹ́yìn náà get ready kalẹ̀ pé àyè bá a mọ̀ wọn lè dé wọn ọba sì tí ìwà gan turhibuna bi aduwwakum wa aduwwallah, aduwwallahi wa aduwwakum lọ́tẹ̀ èwo lọ́kọ́ tẹ̀lé lọ́kọ́ ṣáájú. Ẹ máa fi dẹ́rù ba àwọn ọ̀tá Ọlọ́run àtọ̀tá àtìyín náà. Ń bọ̀ yín wá bí mo fẹ́ lò náà nìyẹn. Tó kí la fẹ́ lò ń bẹ̀ ni wípé nígbà náà, ìgbà tó padà yá, Ọlọ́run padà sọ pé la yanhakumullahu anil ladzina lam yuqatilukum fid din wa lam yukhrijukum min diyarikum an tabarruhum wa tuqsitu ilayhim inna Allaha yuhibbul muqsitin. Ọlọ́run lémi Ọlọ́run ọkọ̀ fún yín anil ladzina lam yuqatilukum fid din, àwọn tí ọba yín jà nú ẹ̀sìn tí wọ́n disturb ẹ̀sìn yín, wọ́n disturb yín, ẹ̀ ń kírun mọ́sálásí, ẹ̀ ń ṣe ogun tẹ́ ń ṣe, ẹ̀ ń ṣe halkọ yín, ẹ̀ ń ṣe mọ̀tàmáràtì yín, ẹ̀yìn mọ̀lúdì ń ṣe mọ̀lúdì, wọn sì wá bá yín kán àtàkì yín. Walam yukhrijukum min diyarikum, wọn ò sì ní ẹ kó ń lu fáwọn Kìrìsìtẹ́nì kan tó ní akó ń lu fún wọn òsì, oníṣẹ̀ṣe kan tó ní akó ń lu fún wọn òsì, kò sí oníṣẹ̀ṣe kan tí ń bá wa jà, ọ̀gbọ́, kò sí Kìrìsìtẹ́nì kan tí ń bá wa jà tí wọ́n ń yọ̀bọ̀n sí wa. Tí a bá jà, tí wọ́n bá wa jà, ajá sí wípé mùsùlùmí kan bú oníṣẹ̀ṣe, oníṣẹ̀ṣe ó bú padà, yóò sì bú Ìsìláàmù rẹ̀. Àbó oníṣẹ̀ṣe kan bú Ìsìláàmù, mùsùlùmí kan ó dìde, òun ló bú ṣẹ̀ṣe ẹ̀ padà. Ó ti bá hàn ìjà rí ahọ́n ọ̀gbọ́, kìtàlù lizan, ìjà orí ahọ́n iná là ń jà. Nígbà wa níbo là ń jàjà orí ahọ́n, ìsáré lè yọ̀bọ̀n. Ọ̀gbọ́dọ̀ jẹ́ pé mùsùlùmí ní ọ̀kọ̀ọ̀kọ̀ máa sọ̀rọ̀ ká lè kọ́bọn, ọ̀rọ̀ yẹn ó rùn létí pẹ̀lú ókọ tí wọ́n ti sọ Ìsìláàmù tẹ́lẹ̀, ń túmọ̀ ọ̀rọ̀ terrorism, ń túmọ̀ ọ̀rọ̀ terrorism. Ẹ lè rí àfa onísúnà kan tí súnà yẹn dẹ̀ yìí tọ́ mọ tí ń wí, tí mímọ̀ yé, tí kéwú yé, tí ẹ jẹ́ pé Lárúbáwá nìkan lọ́kàn gbọ́. Ọ ẹ̀kọ́ mọ jìdòjìdò mímọ̀ lóòótọ́, ọ gbọ́dọ̀ mọ̀ wípé kò sí súnà kan tó ní ká máa lọ lè yọ ìbọn ní dáàrò sílm, dáàrò harb. Ìlú tá a bá mọ̀ pé ìlú tá a wà yìí, wọ́n ń kógun ja Islam láti lè máa ṣerú nǹkan wọn. Àmọ́ ìlú tí wọn ò di stop Islam, sẹ́nìkan ò di stop wa, ẹnìkan kò di stop wa náà.